Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ìkan nínú àwọn àáfàá Ògo Ìlọrin, Àáfàá Ibrahim ṣẹ̀tà àwọn Ògo Ìlọrin, ó ti gbẹ̀mí lára arábìnrin kan. Ó fẹ́ẹ́ fi ṣoògùn owó. Tá a bá sọ fún yín pé àwọn àáfàá àwọn Ògo Ìlọrin olóògùn owó ni wọ́n, èèyàn ni wọ́n dẹ̀ fi ń ṣoògùn owó, apààyàn ni wọ́n. Làá fi sọ fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń bímọ, ẹ yéé káwọn ọmọ yín lọ lé kéwú mọ́. Ọmọ tó lọ kéwú fọ́dún 9 tó jáde, iṣẹ́ wo lẹ fẹ́ kó fi ṣe? Iṣẹ́ wo lẹ fẹ́ kó fi ṣe? Àwọn Ògo Ìlọrin, èèyàn ni wọ́n fi ń ṣoògùn owó. Ṣẹ́ẹ̀tì àwọn Sulemanu Faruku olóògùn owó, ẹyinjú màálùú 16, ewé bòtú jẹ́. Ṣẹ́ẹ̀tì Sulemanu Faruku ojú màálùú 16. Ramonu apọmọlọ́mọlẹ́kúnjayé, èèyàn lẹ́fí ń ṣoògùn owó. Ẹ̀yìn Ògo Ìlọrin, ṣẹ́ẹ̀tì àwọn Sulemanu Faruku ojú màálùú 16, ewé bòtú jẹ́. Sí kan tẹ́ ń polo fún wa ní àfi sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin brother and sister wa tẹ́ ń ṣàbíamọ, ẹ má káwọn ọmọ yín lọ lé kéwú mọ́. Ọmọ tó lọ kéwú ọdún 9 sọ́dún 12, ó ṣe wòlímọ̀ gba sàádà, iṣẹ́ wo lẹ fẹ́ kó fi ṣe? Ẹ fẹ́ sọ àwọn ọmọ yín dapanilẹ́kúnjayé nílùú Ìlọrin. Tewúrẹ́ yín bá sọnù, ẹ mọ́ wá o. Tágùntàn yín bá sọnù, ẹ mọ́ wá o. Tọmọ yín obìnrin tó bá sọnù, ẹ pariwo àwọn Ògo Ìlọrin. Àwọn náà ń fọmọ ṣoògùn owó, obìnrin ni wọ́n dẹ̀ ń lò nílùú Ìlọrin. Àwọn Ògo Ìlọrin apọmọ ọlọ́mọ lẹ́kúnjayé, sẹ́ẹ̀tì àwọn Sulemanu Faruku ojú olóńgbò 16, ewé bòtú jẹ. Ìgbà tẹ́ ẹ bá rójú olóńgbò rà lọ́jà mọ́, báwo lẹ̀ ṣe ní yọjú obìnrin fi ṣoògùn? Ẹ̀yin òbí wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin bọ̀dá wa ńlẹ̀ Yorùbá tẹ̀ ń ṣàbíamọ, ẹ mọ́ kó àwọn ọmọ yín lọ lé kéwú mọ́. Ìkan táwa ń pariwo fún yín nìyẹn. Kò síṣẹ́, kò sóko, kò sódò kan, kò sí kẹ̀kẹ́ tẹ́ fẹ́ fi kéwú àti kùránì ṣe ju kẹ́ fi ṣoògùn owó, kẹ́ pààyàn, kẹ́ fi rúbọ fàlà. Síkan tẹ́ ń polo fún wa ńlẹ̀ Yorùbá ní ká mọ gbéra wa ṣoògùn owó. Ẹ̀yin Ògo Ìlọrin, Ramonu apọmọlọ́mọlẹ́kúnjayé, tá a bá ń sọ fún yín pé nílẹ̀ Yorùbá, nínú way of life àwọn baba ńlá baba wa, nínú àṣà àti ìṣe wa, kò sí oògùn kan tí wọ́n ń fi èèyàn tí wọ́n fi ń rúbọ. Àwọn àáfàá, àwọn mùsùlùmẹ́, àwọn ará mọ́sálásí, àwọn ni wọ́n ń fa síríkù, àwọn ni wọ́n ń pe àlùjọ̀nú burúkú wọlé Yorùbá, tó fi di pé à ń gbéra ẹni ṣoògùn owó. Kìí ṣe ilẹ̀ Yorùbá ló wà. Rasidi ìlú Ìwó, olórí burúkú ọmọ Rasidi ìlú Ìwó, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ tó wálé ayé tó fẹ́ balẹ̀ ayé jẹ́. Ìsìláàmù ni ìsìláàmù sí ìsìláàmù tó ń polo fún wa ní kọ́mọ gbá àwọn ọmọ wa ṣoògùn owó, torí ẹ̀ ló fi ń ba àṣà àti ìṣe wa jẹ́. Sójú ẹ̀ ti là báyìí, sójú ẹ̀ ti bó. Allah ni wọ́n fi ẹ̀jẹ̀ yẹn bọ. Síríkù òfò, síríkù àdánù táwọn àáfàá yín ṣe, àwọn akéwú tọrọ jẹ yín ṣe, wọ́n fi pàlùjọ́nù orí burúkú wálẹ̀ Yorùbá. Mélòó àwọn àǹtí wa lè fẹ́ pa báyìí? Ẹ̀yin Ògo Ìlọrin, ẹ̀yin apọmọlọ́mọlẹ́kúnjayé, ẹ̀yin ẹni òfò, ẹni àdánù. Ìgbà tẹ́ lọ kéwú fọ́dún 9, ọdún 11 tí ò ṣiṣẹ́ tẹ́ fẹ́ fi ṣe, ẹ fẹ́ mọ́ fi pọmọlọ́mọlẹ́kúnjayé ni. Rasidi ìlú Ìwó, sí nǹkan tó ń polo fáwọn ọmọ Yorùbá ní tàbá sọ lọ tàbá sọ bọ̀, ó nílẹ̀ Yorùbá wọ́n ń ṣe kinní kan o. Sí babaláwo ni wọ́n bá apá èèyàn lọ́wọ́ rẹ̀ lọ́pọ̀ ọmọlọ́mọlẹ́kúnjayé àbá àfà. Ẹ̀yin ìjọba wálẹ̀ Yorùbá, Tẹ́ ẹ bá ban nǹkan tí ń jà fún àlẹ́ Yorùbá, peace ò lè reign. Gbogbo àwọn tí wọ́n ń pààyàn tẹ́ ń bórè yẹn lọ́wọ́ wọn, wọ́n ń wú eré òkú nu sàárè. Ńjò lẹ ti mú babaláwo? Ìjọ wo lẹ ti dá babaláwo mú láì jẹ́ àfáà? La fi ń sọ fún yín, ẹ̀yin ìjọba wa, gbogbo ohun tí wọ́n ń pè láàfáà, olè, ọ̀lẹ, apọmọlẹ́mọlẹ́kúnjayé náà ń pè bẹ́ẹ̀. Ẹ̀yin Ògo Ìlọrin, ẹ̀yin apọmọlọ́mọlẹ́kúnjayé, tí nǹkan tẹ́ ń defend ní ẹ gbé ta lọ́lọ́run, ẹ fẹ́ ní ta lọ́lọ́run lọ ẹ̀wọ̀n sítorí kẹ́ mọ́ pa àwọn àǹtí wa lẹ́kúnjayé lẹ́ẹ̀tún fi ń wá ta lọ́lọ́run. Case 27 ló ti wà ńlẹ̀ fún. Ẹ fẹ́ pa ogun wa lẹ́nu mọ́ kẹ́ lè mọ fẹ̀mí àwọn àǹtí wa ṣòfò. Àṣírí ti tú. Ògo Ìlọrin, èèyàn lẹ́ẹ̀ fi ń ṣoògùn owó ṣíríkù orí burúkú tẹ̀ ń fà kiri. Ẹ lọ kéwú, ẹ rí sẹ́tẹ̀ fi ṣe, ẹ fi ń pààyàn kiri ìlú. Ẹ̀yin ẹni òfò, ẹni àdánù. Ràṣídì sí ohun tó ń polo fún wa ní ó sojú bójú ọ̀daràn, ọmọ òfò nílùú Ìwó.
Jákè kó mẹ kó mẹ ya. Àwọn yẹn, iṣẹ́ wo ló ń ṣe? School ló ń lọ? School ló fẹ́ wọ̀? Wá school. Àwọn parents nǹkan náà wà ní báyìí náà, mo ní wọ́n ń gbé. Ń gbé ibẹ̀ yẹn, rent nàbí wọ́n pàdé rent. Wọ́n náà parents gbà kó wọn lọ gbé lẹ́rí tó ìgbé bẹ̀ ní school yẹn. Kí ló tó gbà kó wọn gbé bẹ̀? Kí ló fẹ́ ọjà pọ̀ ní wọ́n lé
Tó o sún school.
Wọ́n bá rí wọn gbé bẹ̀ ní wọ́n nìkan. Ayé náà kí ló kọ́ rẹ̀? Kí ló kọ́ rẹ̀?
Kí ló kọ́
Kí ló kọ́ rẹ̀? Wait, kí ló kọ́ rẹ̀? Hafsa. Kí ló parí pọ̀ sí girlfriend rẹ̀? Ìgbà ló ti mọ̀?
Orí Facebook la jọ máa
Ẹ padà rí tàbí ayé lójú ojú náà. Ok. Kí ló wá ṣẹlẹ̀?
Mi option mi èmi kọ́ mo pa.
Ok.
Èmi kọ́ mo pa. Èmi náà ni mo fẹ́ ṣàlàyé mi.
Ẹ yá máa sọ́wọ́.
So ìjọ yẹn, ó láwọn ṣe ẹgbẹ́ kan tó ń àwọn ọ̀rẹ́ wọn ṣe nínú. So time tó dá mi fún ọmọ wa tẹ́lẹ̀ òun wọ́n. So ó ṣàpadà di bíi tí kò tó Wá dọ̀ as in one ọ̀sán tí wọ́n bá ti kúrò ní school.
On one.
So ó ṣàpadà di bíi after 3 kó tó wá sọ́dọ̀ mi. So bó ṣe dé, ó sọ fún mi pé òun ò tí ì jẹun, because ń jẹ́ pé mi pé òun ní discipline pé bí 5 bá ti òun gbọ́dọ̀ nǹkan ò gbọ́dọ̀ fẹ́ òun bí 5. So ó yá bí tí ìyẹn tó wá dé, lóun tí jẹun, pé oúnjẹ lèmi ni mo bá wà lọ sí mo fẹ́ lọ rà wàhálà yóò. Ó sọ fún mi tẹ́lẹ̀ náà pé bóyá asthma àbí kìíní ẹ̀, ó tí àdàpọ̀ rẹ̀, ó ní máa ń disturb mi pé ká máa fi nǹkan kan pamọ́ fún ara. So ìjọ ìgbà tí mi máa ra ń jẹ dé ẹni mo ti rí pé ń gas pé kìíní báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà tó wà ní pé kìíní yẹn ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ, mi l'option kan, mi lè pariwo síta pé à bí àgbọn bá yà bí kìíní kan kìíní kan pé kìíní báyìí. So
Mo wá nàní sí mo pè wá sí.
Ibi kíní ilé ilẹ̀ tó wà next sọ́dọ̀ wa.
Kò sí.
Kókó sínú àpò ni.
Ìgbà ló kó síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo fi sẹ̀.
Hello. Kí ló tó fi gé kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọ̀tọ̀ nǹkan ó ti rí bẹ́ẹ̀ yẹn? Kí ló tó tètè gbé lọ sọ́sítà fún àwọn lè wọ́n lè bẹ́ẹ̀ ẹgbẹ́ mẹ́ta? Kí ló mú ẹ gé?
Cause mi mọ́ mo ṣe fẹ́ ṣe body mi.
Níjẹ́ òun ló gé lójú síbẹ̀?
Ìjọ yẹn àbí alẹ́ ọjọ́ yẹn náà.
Ọjọ́ òní yọ̀ wọ́n ní sí?
Ìjọ Monday.
Ti pẹ́ náà báwọn ti dalẹ̀ lọ́wọ́ sí.
Pàtẹ ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó pé kò pé mo ti wọ́n àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kìíní ẹ̀ tún bá
Ẹ jẹ́ ká wádàá àwọn tó kólẹ̀ yẹn tí wọ́n dalẹ̀ sí, wọ́n gbọ́dọ̀ rí agbọ́dọ̀ mẹ́rin tó kólẹ̀ láti mẹ́ mo náà dà sí kò yé sí. So ọ̀rẹ́ àti ìgbòjú dá quickly.
Ìjọ wo ni ẹ sì gan?
Ìjọ Monday bọ̀, ìjẹta àbí ìjẹrin ni wọ́n mú report yẹn wá tí wọ́n fi track kínní yẹn. Counter náà ti bá àná la wá tó mú.
Ẹ̀mí ilẹ̀ ń gbélé, ẹ̀mí ilẹ̀ yóò ṣiṣẹ́, ìwọ nìkan ló ṣiṣẹ́, ìwọ nìkan fúnra rẹ̀. Ok.
Patrol nǹkan ìbọn patrol.
Ìwọ ló fóònù.
Ó ti di mélòó ló ti ṣe?
Àmì ṣe.
Kò ṣe rí. Kò ṣe rí, kí wàá ló fún ẹ ní ìgboyà àti gé?
Ẹgbẹ́ ìbá ti ní option mi.
Aláyé.
Ìbá ti ní option mi.
Ọmọ ilé ìwé mọ̀ ìtàbí lánàá ni.
Òun náà ni òní bẹ́ẹ̀ mọ ilẹ̀ sáyẹn ilé ọjọ́ rẹ̀ lánàá. Mo rí mo wo. O ní option.
Wọ́n ọmọ kékeré yìí.
Láìláì ìlànà.
Patrol nǹkan náà.
Òun náà àti arrange.
Wọ́n ọmọ kékeré yìí. Láì láì. Ah. Ẹbí ẹ̀ wá rí ọjọ́ ọmọ jẹ̀rọ ló sọ.
Ọmọ sálẹ̀ kòtò.
Ńlọrin náà ni mo.
Nílé alégẹ lẹ́yìn ibi báyìí.
Ilé ìfúnpọ̀ nílé yín.
Ilé alẹ́ gẹ́ni.
Ẹ́.
Onísàlẹ̀ kòtò olùkọ́ yín sàmù olùkọ́ yín
lánàá.
DC ní jẹ́ òun jáde ń sè.
Wọ́n rìtáyà ní iṣẹ́ principal.
Principal. Wọ́n mi ẹ̀kọ́.
Wọ́n ẹ̀kọ́ ní
Ògbóró. Ẹ̀ pàṣẹ. Wọ́n ta wá lọ.
Wọ́n padà.
Nọ́mbà kí ni ẹ nínú ọmọ? Nọ́mbà kí ni ẹ?
Nínú ọmọ
Nọ́mbà ọmọ yẹn.
Èmi náà kọ́.
Ìwọ náà ní first born.
Bàbá rẹ̀ náà mẹ́kẹ́.
Àwọn mélòó ni wọ́n wà lẹ́yìn?
Àwọn márùn-ún.
Àwọn márùn-ún. Àwọn onídìí kò ṣoògùn owó.
Ẹ bá lẹ́sẹ̀ dà.
Kí ló fẹ́ lò?